Ilé-ẹjọ́ gíga tó ń jókòó ní ìlú Kánò lọ́jọ́ Ẹtì ti pa á láṣẹ fún ìjọba ìpínlẹ̀ Kánò wípé kí wọ́n san mílíọ̀nù 10 náírà owó gbà má bínú fún Emir kẹẹ̀ẹ́dógún fún ìlú Kánò, Aminu Ado Bayero, fún bí wọ́n ṣe tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀. Adájọ́ tó gbé ìdájọ́ náà kalẹ̀, Adájọ́ S.A. Amobeda, ló sọ èyí lásìkò ìgbẹ́jọ́ tí Ado Bayero gbé wá sí iwájú ilé-ẹjọ́. Adájọ́ ṣàpèjúwe ìgbésẹ̀ gómìnà ìpínlẹ̀ Kánò, Gómìnà Abba Yusuf, tó ní kí àwọn agbófinró má ṣe jẹ́ kí Bayero kúrò ní ilé gíga ilé gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó lòdì sófin orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olùjẹ́jọ́ nínú ìgbẹ́jọ́ yìí ni agbẹjọ́rò àgbà ní ìpínlẹ̀ Kánò, iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kánò, àjọ agbófinró DSS àti NSCDC, iléeṣẹ́ ológun orí ilẹ̀, orí omi àti orí òfurufú. Adájọ́ ní bí àwọn olùjẹ́jọ́ tó jẹ́ agbófinró ṣe fòfin de Bayero tí wọ́n dúnkookò mọ́ túmọ̀ sí pé wọ́n ti ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí òfin kò sì fi ààyè gbà bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn, agbẹjọ́rò fún Bayero ní àṣẹ tí gómìnà ìpínlẹ̀ Kánò Abba Kabir Yusuf pa pé kí wọ́n lọ́ọ́ mú Aminu Ado Bayero láì sí àṣẹ ilé-ẹjọ́ ni kò bá òfin mu. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.